Níṣẹ́ ló dàbí wípé ohun rere ẹkún àwọn tí wọ́n jẹ́ olùgbé agbègbè Alágbolé Àkútè Àjùwọ̀n Road ló dàbí pé ó ti dé etí ìjọba ìpínlẹ̀ Ògùn ní àsìkò tá a wà yìí, pẹ̀lú bó ti jẹ́ wípé ọ̀nà yìí ó jẹ́ ọ̀nà ilé tí ẹ pé ó bàjẹ́ lọ́pọ̀lọpọ̀. Àmọ́ ní báyìí, tí ẹ bá wo ẹ̀yìn mi, máa rí wípé ìjọba ti bẹ̀rẹ̀ sí ní gbégbèsè sí agbègbè láti rí wípé wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe ọ̀nà olùgbé àtàwọn tí wọ́n ní ọkọ̀ ní àdúgbò yìí láti máa rìn ọ̀nà tẹ́ máa lọ gerege. Tẹ́ bá ṣe ń wò yẹn, rí wípé àwọn katakata òun náà ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́. Pẹ̀lú bí mo ṣe wà, ẹ máa rí mi wípé lójú ọ̀nà yìí òun náà ni eruku léyìí tí ó ti gba gbogbo ilẹ̀ kan, léyìí tó sì jẹ́ ohun tí ó wọ́pọ̀ ní gbogbo ìgbà kó tó di wípé ìjọba gan tiẹ̀ gbégbèsè láti ní wípé àwọn fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ bíbá yìí ní ṣíṣe. Pẹ̀lú bẹ́ẹ̀ ṣe rí mi, máa rí wípé mo lo nose mask mi. Kódà kí àrùn ti coronavirus tí ó dóde orílẹ̀-èdè Nàìjíríà ní àwọn olùgbé ti agbègbè Àjùwọ̀n Alágbolé Road ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní lo face mask lórí wípé eruku ó pọ̀ ní àdúgbò yìí. Pẹ̀lú ohun tí ó tẹ̀ wá ń jẹ́ ohun tí a rí ní ọwọ́ yìí, la rí wípé àwọn tí wọ́n jẹ́ tírélà eléyìí tí wọ́n ń kó òkúta wá síbi, a rí wípé ohun tí wọ́n àkọlé tí wọ́n òun náà ni federal government project. Ìbéèrè bẹ̀ ni wípé ṣé ìjọba àpapọ̀ ṣóun ni wọ́n ń ṣe ojú ọ̀nà yìí ni àbí ìjọba ìpínlẹ̀ Ògùn? Àti pẹ̀lú bẹ́ẹ̀, a tún lè sọ wípé wọ́n jẹ́ olùgbé àti àwọn ọlọ́kadà, a bá wọn sọ̀rọ̀, bó ti yẹ pé ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ òun náà ni wọ́n sọ láti fi bá wa sọ, torí wípé wọ́n sọ̀rọ̀ nípa àwọn kùdìẹ̀kudiẹ àtàwọn ìdojúkọ eléyìí tí wọ́n ní láti máa lo ojú ọ̀nà yìí. Pẹ̀lú bẹ́ẹ̀, a kò rí àkọlé kankan, èyún signpost eléyìí tó ṣàfihàn ìjọba eléyìí tó ń ṣe project ojú ọ̀nà Alágbolé Road, torí gbogbo ọ̀nà ibi gbogbo ìgbìyànjú wa láti rí ohun tó jẹ́ bí àkọlé eléyìí tó fi hàn bóyá ìjọba ìpínlẹ̀ Ògùn ni o àbí ìjọba àpapọ̀ ló ń ṣe ọ̀nà yìí, a kò rí àwọn àkọlé bẹ́ẹ̀. Ṣùgbọ́n ohun tí ó jẹ́ ìbéèrè, iṣẹ́ eléyìí tó lọ fúngbà díẹ̀, ṣé ìṣe àwọn iṣẹ́ òun náà ni ìjọba ìpínlẹ̀, ìjọba ilé tó bá tiẹ̀ ń ṣe, bóyá ti ìjọba àpapọ̀ ni àbí ti ìpínlẹ̀ Ògùn, ṣé kìí ṣe iṣẹ́ awúrúju òun náà ni eléyìí tí wọ́n máa ṣe? Gẹ́gẹ́ bí àwọn kan ti ṣe sọ wípé ọ̀pọ̀ ìgbà lọ́mọ àti àwọn ti rí wípé ìjọba ń kó àwọn granite àtàwọn iyẹ̀pẹ̀ láti sọ wípé àwọn fẹ́ ṣojú ọ̀nà, àmọ́ ní ọ̀rọ̀ ni wípé wọn kò ní ṣe nǹkan kan. Ẹ̀yin aráalé, ẹ jẹ́ ká gbọ́ ohun tí àwọn èèyàn ní sọ lórí ọ̀rọ̀ Alágbolé Àjùwọ̀n Road ní àkóso àwáyé kẹ́lẹ́ sọ̀rọ̀ tá à ń sọ nípa ẹ̀. Pẹ̀lú bí àwọn truck ti bẹ̀rẹ̀ iṣẹ́, àwọn èèyàn ti ń lọ, àwọn èèyàn ń bọ̀, wọ́n ń dúpẹ́ lọ́wọ́ ìjọba. Ẹ jẹ́ ká gbọ́ ohun tí àwọn èèyàn ní sọ lórí àwọn ìdojúkọ eléyìí tí wọ́n ti ní kó tó di wípé ìjọba bẹ̀rẹ̀ sí ní da ọ̀nà yìí lójú ọ̀nà Alágbolé Àkútè Road. AY Bello òun náà lórúkọ tèmi, Starboy presenter iná rẹ̀. Ẹ má gbé kúrò lórí Kílárígbọ́ Live TV. Ẹ jẹ́ ká gbọ́ ohun tí àwọn èèyàn ní sọ ní agbègbè Alágbolé Àkútè Àjùwọ̀n Road.
Orúkọ mi ni Kẹ́hìndé Ahmed, tí gbogbo àwọn ẹ̀ tó wà ní sọ̀rọ̀ àti mọ̀ mí sí Indomie lọ́mọ branch chairman ọmọ Ìṣẹ́yìn. A ti sọ́fà gidi gan, ìyá dẹ̀ ti jẹ́ alọ́nà yìí púpọ̀ gidi gan. Lórí ọ̀kadà, tójò bá ti rọ̀ báyìí, àwọn èèyàn kán lẹ́sẹ̀ fún ọ̀pọ̀lọpọ̀ ìròyìn pásẹ́njà ló ti bàjẹ́. Tẹ́lẹ̀ pé àwọn pásẹ́njà gan máa tákù èrò pé ó ti bá fún àwọn jẹ́. Ọjà tó ní àjọ yìí, Àkútè Road, ìyá ń jẹ́ púpọ̀ gidi gan. Tẹ́yìn gẹ́ bá lọ, tẹ́ bá lọ wo báyìí, omi ni à ń lúwẹ̀ẹ́ ni à ń sùn mí bẹ̀ ni gidi. Tójò bá ti rọ̀ báyìí, ìyà ń jẹ wá púpọ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn pásẹ́njà gan ò rí bí lọ bí sẹ́. Àwọn chairman á dẹ̀ gbìyànjú lọ́pọ̀lọpọ̀ ládùúgbò yìí. Bẹ́ẹ̀ ìgbìyànjú yẹn kò tó, ó kù díẹ̀. Kẹ́ bá bẹ gómìnà wa kí wọ́n bá tún ọ̀nà yìí ṣe, kí wọ́n bá fún ọ láṣeyọrí. Yèpẹ̀ yìí tí wọ́n ń dà yìí, kí wọ́n ṣe kí wọ́n dọ̀dà sí lórí èpè wa. Tí wọ́n bá da yèpẹ̀ yìí sí lásán, omi máa wú ọ lọ pátápátá ni. Bẹ́ẹ̀ kọ́ lọ́wọ́ bá fún ọ láràn ṣe, kò lẹ̀ kí wọ́n bá da ọ̀dà sí kó wà òkè, kó bá dà á dé àjùwọ̀n. Tí wọ́n bá ṣe léyìn nìkan, wọ́n ṣe irọ́ lásán ni wọ́n ṣe. Ọ̀nà ẹ̀sìn tí wọ́n á bí tó bàjẹ́ tá à ń sọ́fà ń bẹ̀ gidi gan. Àní àjọ ń bì à ń sọ́fà gidi mẹ́gẹ́, ìyà ń jẹ wá gidigidi. Tẹ́gbọ́ ẹjọ́ kí wọ́n bá a ṣe ni Ọlọ́run dẹ̀ fún wa lókun àtagbára kí wọ́n bá a sọ̀nẹ́ wa.
Orúkọ mi ni Kẹ́hìndé Kadri. Mo jẹ́ awakọ̀ sí Alágbolé sí Grammar School. A fẹ́ dúpẹ́ lọ́wọ́ lọ́pọ̀lọpọ̀ lórí ọ̀nà tí àwọn ìjọba tiẹ̀ ti ń ṣe. Tẹ́ bá wo ọ̀nà yìí, ọ̀nà yìí ó jẹ́ nǹkan tó jẹ́ pé ó ti tí a ti ń parẹ́ láti ọdún ti pẹ́. Ọ̀nà yẹn ó ti ń ba ọ̀pọ̀lọpọ̀ mọ́tò jẹ́. Most especially tójò bá rọ̀ ńgbà míì báyìí, ẹ máa rí i pé mọ́tò ní lè lọ, àwọn tírélà máa takú sọ́nà. So pẹ̀lú nǹkan tó ṣe ń sìn báyìí, a nígbàgbọ́ pé ọ̀nà yẹn máa wọ́n máa ṣe iṣẹ́, wọ́n máa bá wa parí ẹ̀. Gómìnà Dàpọ̀ Abíọ́dún kó bá wa ṣe iṣẹ́, kó bá wa ṣe délẹ̀, nítorí pé pẹ̀lú nǹkan tó tẹ̀ ṣe níbàyìí sí, a rí i pé ọkọ̀ ń lọ Wọ́n ń lọ dáadáa.
Àti ẹ̀gbádùn ẹ̀ rárá, especially tójò bá rọ̀ báyìí, wàhálà ni, ẹlòmíì gan ilé jáde. Àmọ́ bá ṣe ń sọ̀nà yìí lọ́sìn abẹ́kọ̀ bá a ṣe gbé eré abẹ̀yẹn náà pé ká lè gbádùn ìjọba tó wà lórí àlééfà sí. Àti rí pé tí ìyàtọ̀ ti wà gbogbo eré Àkútè Ṣàṣì Road yẹn, àti rí pé wọ́n ti ń ṣe gbogbo bẹ̀ yẹn. Alágbolé ń bí náà wọ́n dẹ̀ tí wọ́n ti ń ṣe. Ó dà pé iṣẹ́ tó ń ṣe yìí, ó dà pé ó wà pa, wọ́n ń ṣègbìyànjú. Ìmọ̀ràn tèmi lè gbà ni pé abẹ̀ wọn náà ni kí wọ́n bá wa da ọ̀dà sí gbogbo ẹ̀ kí ká lè gbádùn ìjọba wọn. Tí wọ́n bá kúrò ńbẹ̀ tán, ká lè máa ròyìn wọn.
Orúkọ tèmi ni Motúnráyọ̀ Àdìo, mo ń gbé ní Alágbolé. So mo rí pé ìyàtọ̀ tí ń wà ní side Ogun State ní Alágbolé. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, ọ̀nà bíbá yóò ṣe gbà. Àwọn èèyàn máa ń sọ̀rọ̀ gan pé ìjọba tó lọ ó ṣe àbánájọ, àwọn èèyàn lè ti rò pé ìjọba yẹn ló máa padà wọlé, pé ó máa parí tó padà. Dúpẹ́ lọ́wọ́ ìjọba tó wà ń ta nísìn pé kò dá wa dá, ó yà sí wa. So Ọlọ́run á ràn wọ́n lọ́wọ́. So àlẹ́ ti múra pé ọ̀nà náà la máa vote fún ní second time. Ẹ̀bẹ̀ tá fẹ́ bẹ̀ ni pé kó jọ kó bá wa ṣe ọ̀nà yìí, kójú lè ti àwọn tó ti ń sọ pé wọn ò ní ṣe, wọn ò ní ṣe, tó lọ́n kan sọ pé wọn ò ní ṣe, kójú lè tì wọ́n, kó bá wa ṣe. So gbogbo wọn á lè máa ṣàdúrà fún wọn tí wọ́n bá kúrò ńbẹ̀, tó bá ṣe second time wọn, tí wọ́n á lè máa ròyìn wọn pé òkè ẹni tó kúrò ńbẹ̀ nísìnyí o, òun ló bá wa ṣe ọ̀nà yìí, ọ̀nà náà là ń retí ní second time. So eléyìí tó bá ṣe ló máa ń kí gbogbo wa vote fún wọn, ló máa ń múnú wa dùn. Kó bá wa ṣe kó neat, kójú kó tì àwọn tó sọ pé wọn ò ní ṣe, wọn ò ní ṣe. Eléyìí ò ń ṣe awúrúju because èmi náà mi ò kí ń ṣe ọmọ kékeré. Èèyàn kò lè da òkúta ńláńlá sí ọ̀nà kó wá má sọ pé òun máa da ọ̀dà sí, because òkúta ńláńlá máa ń ba táyà jẹ́ ni. So bẹ́ẹ̀ mi ṣe ń wo tí wọ́n ń ṣe lọ yìí, tó bá ti dọ̀kúta ńláńlá yẹn sí, dandan ní láti dọ̀dà sí, so ọ̀nà yẹn á lè smooth, kò ní máa ba nǹkan mọ́tò onímọ́tò jẹ́, kò ní máa ba ọ̀kadà jẹ́. So ẹ̀bẹ̀ tí mo kàn ń bẹ̀ fún ìjọba ni pé kó jọ kó ìtì bá wa ṣe kó, because àìmọye ìgbà míì tí wọ́n máa dọ̀kúta sọ́nà tó yẹ pé wọ́n kàn máa filẹ̀ bẹ́ẹ̀, tó yẹ pé òkúta yẹn máa jẹrà mọ́ bẹ́ẹ̀. Kó jọ nítorí Ọlọ́run, kó má fi sílẹ̀ because everybody ti ń ṣàdúrà fún wọn. Àwọn ọmọ school rẹ̀ ilé ibi ìlú ṣe lọ, wọn ní pẹ́ resume padà mọ́ lágbára Ọlọ́run. So kó jọ kó bá wa ṣe kó smoothly, kí wọ́n máa ba mọ́tò jẹ́, kó àwọn èèyàn lè máa ṣàdúrà fún wọn. So gbogbo wa á dúró dúró pé òkè o, governor yìí o, òun ló tún wọlé fún second time. So no problem, gbogbo wa ti múra lẹ̀ kó la máa dìbò fún Dàpọ̀ Abíọ́dún. So a ti ń ṣàdúrà fún yín, kẹjọ nítorí Ọlọ́run, kẹtí bàbá wa ṣe ní agboolé Àkútè, torí gbogbo everybody ti rí pé yes, ẹ ti fẹ́ dá sọ̀rọ̀ wa, ẹ dá wa dá, because kò tí pẹ́ tẹ wọlé náà. A mọ̀ pé kò yóò jẹ́ kí ẹ fi bẹ́ẹ̀ gbádùn ìjọba tó wà ń ta nísìn, àmọ́ a dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ fi wá sílẹ̀. So ẹ tún bá wa ṣe kó smoothly, à lè bá ṣàdúrà fún yín. Tó bá di second time báyìí, gbogbo abáyà máa tì yín lẹ́yìn ni, ẹ máa wọlé second time lágbára Ọlọ́run.
Orúkọ mi ni Ṣèyí. Nǹkan tí mi kọ́ rí tèmi fẹ́ sọ ni pé ọ̀rọ̀ tèmi ò pọ̀. A ti rí pé wọ́n ti kó òkúta sójú ọ̀nà. Then most cases, nǹkan tá a kàn wá rí pé wọ́n kó òkúta sójú ọ̀nà, wọn kì í ṣe parí, but èmi kàn ní believe ni pé wọ́n máa ṣe lè, torí kí ni àwọn náà rí, wọ́n rí tọ́nà ìṣeré pọ́nà yìí dá wa láàmú gan. Then mo dẹ̀ mọ̀ pé lágbọ́rọ̀ Ọlọ́run, Ọlọ́run tó tì wọ́n débi tọ́ ipò tó dé yẹn náà á tì wọ́n lẹ́yìn láti lè parí ọ̀nà yìí fún wa. Nǹkan tí mo mọ̀ nìyẹn, nǹkan tí mo kàn lè sọ nìyẹn. Ìdojúkọ pọ̀ o, ó pọ̀ gidi. Ìgbà míì báyìí, dust yẹn ti pọ̀ jù. Ìgbà míì tí bá délé báyìí, gbogbo àyà mi á máa ta mí, dust yẹn pọ̀. Then tó bá ti dàsìkò òjò náà, àwọn ọ̀kadà máa ń ṣubú, mọ́tò náà máa ń tàkìtì, àgàgà mọ́tò epo, mọ́tò tank, àìmọye èèyàn tó yẹ kó ti ṣiṣẹ́ sọ́nà yìí gan rẹpẹtẹ, àìmọye. But èmi ṣàkànmọ́ pé Ọlọ́run máa ṣe, Ọlọ́run máa dẹ̀ ràn wọ́n lọ láti lè bá wa ṣe ọ̀nà yìí parí.
Nǹkan tèmi rí, ọ̀ṣẹ̀ṣẹ̀ máa ṣe báyìí, àbọ̀ àbọ̀ ló máa ń ṣiṣẹ́ wọn bọ̀. Eléyìí tó bẹ̀rẹ̀ yìí, Ọlọ́run àjẹ́ kó lè parí ẹ̀, because kò sẹ́ni tó lo mọ́tò lọ́nà yìí. Ọ̀sẹ̀ ọ̀sẹ̀ ó ṣọ̀ fún mi ló máa ṣọwọ́ mọ́tò. Àtàwọn fẹsẹ̀ rìn gan, aṣọ, dust, everything, ó ń ba ọjà jẹ́. Ọjà ló wà níbẹ̀ ń sìn, dust á ba everything, gbogbo ẹ̀ gbogbo ẹ̀. But èyí tó bẹ̀rẹ̀ yìí, tọ́nà bá yẹ kó lè parí ẹ̀, ó kùn sí wọn lọ́wọ́, because it's not a new thing. Ọ̀ṣẹ̀ṣẹ̀ máa ṣe báyìí, àbọ̀ àbọ̀ ni. Ẹ wo bridge ẹ̀ ń sìn, ẹ mú how many years tó fi bẹ̀rẹ̀ tó tún ṣe láàbọ̀ bọ̀. Eléyìí tó bá bẹ̀rẹ̀ sí dòkúta tí mo kàn ń rí tó ń ṣe gbogbo ẹ̀ bọ̀, Ọlọ́run àjẹ́ kó lè parí ẹ̀, ó kùn sí wọn lọ́wọ́. Ṣé rí ọ̀nà yìí láti Alágbolé lọ Àkútè lọ Láǹbẹ́ kò dáa. Tí bá ń drive ń gbà mí gan-an, a máa dàbí pé èèyàn ń lọ wípé ọ̀fẹ́ travel láti ibi ìwà lọ Ìbàdàn ni. Ìrìn tó yẹ kó ju ìrìn 15 minutes, 20 minutes, yẹn máa lo one hour lórí ọ̀nà tó dáa. Fún àǹfààní ara wa náà ni tó bá dẹ̀ ṣe, ó kùn sí wọn lọ́wọ́.
Actually, a tẹ̀ dúpẹ́ fọlọ́ because tẹ́lẹ̀tẹ́lẹ̀ tá a bá kọjá lójú ọ̀nà, every time a máa ṣubú. Tójò bá rọ̀, nothing to do. Ọ̀kadà máa gbá from outside, tá a bá ń bọ̀, máa drop wa along the road, wọ́n gbé wa débi tá à ń lọ. But náà, a dúpẹ́ fọlọ́ wípé wọ́n ti ń ṣe. Ọlọ́run tó fún wọn ní agbára àti òkun tó fi bẹ̀rẹ̀ ayẹ́kọ́ bá wa parẹ́ ní ayọ̀ àti àlàáfíà. Nígbà tó ti ṣe bridge tó jẹ́ pé down bridge là ń gbà nísàlẹ̀, tójò bá rọ̀, a máa ń ká ṣòkòtò wa sókè tá a máa fold ẹ̀ láti cross. But náà tó ti ṣe bridge yìí náà sí ẹ̀, bridge yẹn, omi bridge tó ṣe fún wa tó jẹ́ new bridge yìí, omi ṣì ń store sórí ẹ̀ tó ń rẹ̀ gùn. Kí ló dé cause omi yẹn is that Gbogbo erosion tó ń wá láti òkè Mr Biggs Sele bus stop, ó ló ń stop sórí bridge yẹn. Ọ̀nà tó dẹ̀ bàjẹ́ náà, omi yẹn ló bàjẹ́, because erosion yẹn bá ń lọ, a máa wọ́ àwọn yẹ̀pẹ̀ yẹn lọ sí orí bridge. But for now, tó ti ń ṣe one or two things about this, like wọ́n ti ń filẹ̀ yìí, a máa so happy gan ní Alágbolé dẹ̀, àwa gan inú wa máa dùn láti jáde fi support wọn. May God help all of us.
Orúkọ tèmi ni Àáfà Musa Abdulsalam. Ọlọ́run lọ́lọ́run, arúpẹ́ Ọlọ́run, arúpẹ́ pé ayẹ̀tọ̀ fẹ́ ṣe ẹ bá wa ṣe àsìkò ìfẹ́ bá wa ṣe bíbà ẹ̀, nítorí pé wọ́n bẹ̀rẹ̀ bíbà yìí náà bisimilayi ni wọ́n ṣe wá rántí wa pẹ̀lú èyí náà. Alhamdulilayi alami pé wọ́n tún máa rántí bíbà yìí náà ní ti dáadáa, pé wọ́n á dọ̀dà sí i. Ṣé gbogbo ọ̀nà dẹ́wọ̀ yẹn náà wọ́n ti gbìyànjú síbẹ̀ ló wá iṣẹ́ ń bẹ̀. Ṣé pàtàkì jùlọ mẹ́ ṣẹ́ eléyìí kékeré ni o. Ojú ọ̀nà àjọ yẹn, wàhálà rẹ̀ pọ̀. Tẹ́yìn bá wa táyà machine, oṣù kan lé máa ń lò, oṣù kan táyà machine máa lò. Tẹ́yìn bá machine tuntun tó bá lè sè bí oṣù 6 lẹ́kẹ́yìn máa machine, oṣù 6 lẹ́kẹ́yìn machine tuntun. Àwọn ní ìsìn oṣù 2 lẹ́yìn machine, èyí machine yóò tètè bàjẹ́. Àwọn pẹ̀lú ojú ọ̀rọ̀ yìí sàgbọ́n ọ̀rọ̀ kan wa ṣe wọ́n sábà gbàdúrà wọn náà. Àwọn bẹ̀rẹ̀ náà fáwọn olórí wa, àwọn ṣàdúrà fún wọn, àní ìdíkọ́ máa ṣépè fún wọn, àdúrà làwọn ṣe fún wọn, àtọkùnrin wa, àtobìnrin wa, àtọmọdé àgbọn gbàdúrà àdèmọ̀ bẹ́ẹ̀ lọ́n ló sábà ṣe wọ̀ fún wọn. Ọlọ́wọ́lá kó wá táyé lábílẹ̀ lọ́wọ́, alhamdulilayi, ó bá san lẹ́sàn-án rẹ̀, ó bá kán lọ́wọ́.
Orúkọ mi ni Alamu Habib. Wọ́n tí wọ́n ń ṣe lójú ọ̀nà yìí báyìí, ó yẹ kí wọ́n ti ṣe tipẹ́. But due to pé àwọn ìdíwọ́ kan tàbí méjì ni nǹkan tó lè fà á tí wọ́n fi parí ẹ̀. Ṣùgbọ́n fún ìrántí tí a dúpẹ́ lọ́wọ́ àwọn tí àwọn èèyàn ńláńlá tó wà ní ojú ọ̀nà yìí, torí tí ó bá sí irú àwọn èèyàn ńláńlá bẹ́ẹ̀ tí wọ́n kọjá lójú ọ̀nà yìí, ó ṣeé ṣe kí ọ̀nà yìí má jẹ́ ṣíṣe. Ẹ wo ọ̀nà yìí láti ibà yìí títí dé Ṣàngó, láti Alágbolé ibà yìí, ó lójú iye ẹ̀mí tó ti sọnù níbi látara bíríìjì yìí. Tá a bá dẹ̀ wò láti ibà yìí títí dé ẹ̀mí ní ọ̀nà Láǹbẹ́ Àkúté, láti ibà kò sọ́nà gidi kan títí débẹ̀ títí dé Ṣàngó. Ṣùgbọ́n fún a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìrántí tí wọ́n ń ṣe, kọ́lọ́run kó wá fún wọn ní okun àti agbára láti lè jẹ́ kí ọ̀nà yìí jẹ́ ṣíṣe láti parí ẹ̀. Kọ̀rọ̀ mi ò jù yẹn lọ. Tójò bá rọ̀, a máa ń fèsì àwọn challenges yìí báyìí o. Firstly, kò sí tójò bá rọ̀, irú ìsàlẹ̀ ń bẹ̀ yẹn sìn yìí, after bridge yẹn, ọ̀nà yẹn máa ń draw, so máa ń yọ̀ gan. Àtẹlẹsẹ̀ àti ẹni tó ń wa mọ́tò àti ẹni tó ń wa ọ̀kadà tó ń wa mọ́rúwá, everybody ló máa ń ní wound because most of especially àwọn tó ń gọ̀kadà, ọ̀kadà máa ń yọ̀, tó bá ti yọ̀ báyìí wọ́n á ṣubú ni. Mọ́tò ń ráyè lọ, a lot of traffic ló máa ń cause lójú ọ̀nà yìí débi pé everybody, ẹlòmíì around 12 ó lè má ti wọlé tójò bá rọ̀ lọ́wọ́ ìrọ̀lẹ́. So kọ́lọ́ jẹ́ kọ́ lè bá a parí ẹ̀.
Orúkọ tèmi ni Kúnlé Daniel. Ọ̀nà tó ń ṣe lọ́wọ́ yìí ni wípé òjò ti dààmú wa lọ́pọ̀lọpọ̀, tó yẹ pé tójò bá ti rọ̀, gbogbo orí bíríìjì yẹn, omi á máa dúró bẹ̀. Nísìnyí báyìí, wọ́n dẹ̀ tí wọ́n bá wa filẹ̀ àdúrà tá à ń gbà, kán bá wa tá ìyẹ̀ dẹ̀nà àwọn ibi tó kù lọ́hùn níbi àwọn dẹ́n róṣàṣì ọ̀nà Àjùwọ̀n, kán bá wa tá ìyẹ̀, kán bá wa ṣe, nítorí pé complain yìí pọ̀, ìyà yìí pọ̀. So kán bá wa tètè ṣe lásìkò kó tó di pé òjò yìí bẹ̀rẹ̀. Kò ṣe pé nǹkan tó máa ṣe tó máa bá dàn, tó yẹ pé a tún máa máa fèsì ẹ̀ sometime, tó dáa ti ń fèsì ẹ̀ ti pẹ́. So eléyìí tó dẹ̀ bẹ̀rẹ̀ yìí, à ń dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Kán tún ṣe, kán bá tún látúnṣe, kán bá ṣe dáadáa, kán tá ìyẹ̀. So nǹkan tí a fẹ́ nìyẹn. So a bẹ̀ ìjọba lọ́pọ̀lọpọ̀, eléyìí tá a ṣe náà, a dúpẹ́. So gbogbo kọ́ lọ́n dẹ̀ ràn wọ́n lọ́wọ́. So kán jọ̀ tó lọ́lọ́, kán bá wa tá ìyẹ̀, kán bá tètè ṣe lásìkò. Ẹ ṣe púpọ̀ lọ́pọ̀, ẹ ṣe gan.
Yeah, orúkọ mi ni Ọ̀gbẹ́ni Anthony Chukwuemeka. Ah, nítòótọ́ ìyà ti jẹ àwọn aráàlú gan rẹpẹtẹ. Tí òjò bá rọ̀, ẹ ní láti wá rí bí àwọn èèyàn ṣe ń ṣubú lórí ọ̀kadà, mọ́tò ń bàjẹ́, àwọn gan tá à ń lójú ọ̀nà yìí. Ìyà ọ̀pọ̀lọpọ̀ oríṣiríṣi ló ti jẹ ọkọ̀ wa tí ò ń ṣàwà. So a tún ní láti náwó lọ mẹkáníìkì, tún ṣọ́ọ̀kì ṣe gbogbo ẹ̀ kó rọrùn fún àwa náà. But Ọlọ́run á jẹ́ ó rọrùn fún gbogbo wa. Ah, tọ́ gẹ́gẹ́ bí ẹ ṣe sọ, bóyá awúrúju iṣẹ́ o, ìgbàgbọ́ tiwa ni pé wọ́n ti dá ọwọ́ lé, Ọlọ́run jẹ́ kán lè bá wa ṣe so that á lè rọrùn fún wa. Torí ọ̀pọ̀lọpọ̀ gbà ní ìjọba ti já wa kulẹ̀, a whole lot of times. But èyí tí wọ́n ń ṣe yìí, ká fi gbàgbọ́ gbé, ká fi gbàgbọ́ gbé pé bí wọ́n ṣe ń ṣe yìí o, wọ́n á lè bá wa ṣe tí gbogbo ọ̀nà yìí fi máa wà okay. So ìgbà àdúrà tá à ń gbà nìyẹn, k'Ọlọ́run kó dẹ̀ máa ràn wá lọ́wọ́, kó dẹ̀ ràn ìjọba lọ́wọ́.
Pẹ̀lú gbogbo ohun tí fojú hàn báyìí, pẹ̀lú bí a ti ṣe sọ lẹ́ẹ̀kan wípé wà lára ilé tí wọ́n wá ń já àwọn òkúta àti pèsè pé federal government ni ó wà lára ẹ̀. Àti bá ìkan lára àwọn tí wọ́n jẹ́ àwọn òṣìṣẹ́ ilé tí wọ́n ń ṣiṣẹ́ ní ojú ọ̀nà léyìí tí wọ́n sì ń sọ wípé ìjọba ìpínlẹ̀ Ògùn gangan ṣiṣẹ́ láti ti ọ̀dọ̀ àjọ ti iléeṣẹ́ ti Commissioner for Works ti ìpínlẹ̀ Ògùn. Àwọn náà ni wọ́n sójú ọ̀nà yìí. Kódà wọ́n ní jẹ́ kó yé wa wípé Ọ̀nà Àkútè náà, àwọn tún máa lọ bẹ̀rẹ̀ iṣẹ́ ń bẹ̀ láìpẹ́ láti bí àwọn bá ṣe parí, táwọn bá ṣe parí láti da ojú òkúta sí ojú ọ̀nà ti Alágbolé, àwọn tún kọjá lọ sí ti ọ̀nà Àkútè. Bẹ́ẹ̀ náà ló ṣe máa rí ní Làǹbẹ́ àtàwọn bí míì eléyìí tí wọ́n ti yànnà náà fún wa tẹ́lẹ̀. Ẹ má gbàgbé lórí Kilarigbo Live TV, torí pé kí ni gbogbo bá ṣe ń lọ lójú ọ̀nà Àkútè, Alágbolé, Làǹbẹ́ Road, gbogbo náà la máa mú wá fún yín. Ẹ ṣé púpọ̀.
Orúkọ mi ni Ìyáàfin Àjùwọ̀n. Gẹ́gẹ́ bí olùgbé agbègbè yìí, nígbà tí gómìnà wa àná tán wà ń bẹ̀ ni wọ́n ti bá a ṣe títì yìí, wọ́n dẹ̀ la gọ́tà, ṣùgbọ́n wọn ò dọ̀dà sí. Tí òjò bá rọ̀ ní èní, flood yẹn máa dé orúnkún wa báyìí ni, débi pé ọ̀pọ̀lọpọ̀ ò ní rí bí nínú ilé láti bọ́ síta gbangba. Omi yẹn pọ̀ débi pé àwọn aráàlú ṣe ni wọ́n sá sínú ilé láti jáde. Mo máa ń gbọ́ pé wọ́n ní tíjọba kan bá ti débẹ̀ tó bá kúrò, tíjọba mi bá débẹ̀, wọ́n á ní wọ́n ní ṣe nǹkan kan mọ́. Mi rè pé the same government ní the same state náà sì ni. Orí ìjókòó tí gómìnà wa Ìbíkúnlé Amósùn ti kúrò, ibẹ̀ náà ni gómìnà wa tèní Dàpọ̀ Abíọ́dún, ibẹ̀ náà ni wọ́n wà. Ó yẹ kán ronú o, kán bá wa ṣe àdúgbò wa yìí, nítorí pé majority ìbò tí wọ́n ń rí níbí báyìí tán rí ní Ogun State, ọ̀dọ̀ wa yìí, Ifọ̀ 2 ni wọ́n ti ń rí. Ìbò tí ó ń gbé gómìnà wọlé, tó ń gbé senator wọlé, tí ó ń gbé àwọn alága council wọlé, Ifọ̀ 2 yìí ni o. Kán bá wa ṣe dáadáa o, nítorí pé ìjọba àná ìbáyìí tí wọ́n ṣe la rí sọ yìí o. Ìjọba èní yìí tí wọ́n fẹ́ ṣe lọ́wọ́lọ́wọ́ ìtàn ṣe yìí, ìtàn ṣe yìí ò dùn mọ́ wa nú o. Ṣùgbọ́n àwọn aráàlú a ní agbára kankan tá a lè ṣe, nítorí pé a ti mọ̀ pé kò sí nǹkan tẹ́kú bàbọ̀ ìjọba sọ, tán bá ti rí wọ́n máa yí dànù ni. Eléyìí tẹ́ ẹ̀ ń ṣe fún wa lọ́lọ́ yìí kò ń ṣe iṣẹ́ o. Ẹ bá wa da ọ̀dà sí i tó kù tẹ́ máa fi da ọ̀dà kò ju láti ibi bíríìjì yìí sí Alágbolé junction níbi MRS lọ, ìyẹn ló yẹ kẹ́ dọ̀dà sí. A ní the palliative mi báyìí, nítorí pé Ìbíkúnlé, gómìnà wa àná, Senator Ìbíkúnlé Amósùn, ó ti da ọ̀dà ní ọwọ́ ibẹ̀ yẹn, ọwọ́ ibi ẹnu bíríìjì yẹn, ibi bíríìjì yẹn sí MRS ló yẹ kẹ́ bá da ọ̀dà sí. Ìyẹn ni ọ̀rọ̀ tí ìgbìyànjú tèmi fẹ́ gbà yìí ní àmọ̀ràn. Tẹ́ bá lè bá a ṣe, inú aráàlú á dùn. Tẹ́ ẹ bá dẹ̀ tún ṣe náà, déédéé náà ni. Ọdún 4 ni á pé, tọ́dún 4 bá pé, àtúnfojú wo máa dáadáa máa wóra wa. Ọ̀rọ̀ mi ò jù bẹ́ẹ̀ náà lọ.
Mudasiru Bello, ọ̀dà la nílò, ọ̀dà kóńtà yẹn gan la nílò túbọ̀ ẹ̀ máa pa eléyìí ní ìsìn fúngbà díẹ̀ náà ni tójò bá dé nísìn, sójò àwọn kíní tí wọ́n ń dà lé lórí yẹn, sójò bá dé kò ní gbé lọ, òjò á gbé lọ. Ṣébi ṣéjú wa ni wọ́n fi ṣe, ṣéjú wa ni wọ́n fi ṣe náà. Àwa rò pé bóyá ńgbà tí wọ́n ṣe yẹn, a rò pé wọ́n máa ṣe final. Àwọn pàdé ìyá tí wọ́n gbé jùlẹ̀ tí wọ́n ṣe kankan mọ́. Kí lára àlù fẹ́ ṣe? Àwọn náà wọ́n ń lè ṣe, àwọn náà wọ́n lágbára gbà tí wọ́n dẹ̀ ṣe, àwọn tó ń lo mọ́tò ẹ̀rí wàhálà tí wọ́n fẹ́.
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí mo mọ̀ wípé ṣebí kí orílẹ̀-èdè Nàìjíríà lè dá, ṣebí àjùmọ̀ṣe gbogbo wa náà ni. A ti kúrò ní agbègbè Alágbolé, a ti wà ní agbègbè Àkútè ní ìpínlẹ̀ ti Ògùn. Ifọ̀ 2 òun náà ní gbogbo àpá ibi náà ló wà. Gẹ́gẹ́ bí ẹ ti ṣe rí, ẹ máa rí wípé ẹ̀yìn ẹ̀rọ katakata eléyìí tí ó ń fẹ́ iyẹ̀pẹ̀ lójú sí ojú ọ̀nà, òun náà ni mo dúró síwájú rẹ̀ báyìí. Iṣẹ́ eléyìí tí ìjọba ìpínlẹ̀ Ògùn láti ọ́fíìsì ẹni tí í ṣe kọmíṣánná fún ọ̀rọ̀ iṣẹ́ ní ìpínlẹ̀ Ògùn léyìí tí wọ́n ń ṣe lọ́wọ́ yìí láti rí wípé àwọn ọ̀nà ọbẹ̀, àwọn ọ̀nà agbègbè Alágbolé, Àkútè mọ́ Làǹbẹ́, Àjùwọ̀n nǹkan wípé ó ṣe é rìn fún àwọn tí wọ́n ń gbé ní agbègbè náà àtàwọn tí wọ́n jẹ́ pé wọ́n ń lo ojú ọ̀nà náà. Ní báyìí, pẹ̀lú ohun tí à ń rí léyìí tó jẹ́ ní agbègbè Àkútè àti Alágbolé léyìí tá ti ń bọ̀, òun náà ni wípé a rí wípé wọ́n kàn ń da àwọn àti rí àwọn iyẹ̀pẹ̀ lé àtàwọn òkúta eléyìí tí wọ́n ń dà sójú ọ̀nà láti rí wípé wọ́n fi ń tún ojú ọ̀nà náà, wọ́n fi ń tún ṣe. Àmọ́ ìbéèrè bẹ̀ ni wípé ṣé kìí ṣe wípé iṣẹ́ ìgbà díẹ̀ òun náà ni ìjọba ìpínlẹ̀ Ògùn láti ọ́fíìsì ẹni tí í ṣe kọmíṣánná fún ọ̀rọ̀ iṣẹ́ ní ìpínlẹ̀ Ògùn, ṣé kìí ṣe iṣẹ́ ìgbà díẹ̀ òun náà ni wọ́n ṣe? Torí wípé àwọn èèyàn, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní sọ wípé tí wọ́n bá tiẹ̀ fẹ́ ṣe ojú ọ̀nà gangan, ó yẹ kí wọ́n tiẹ̀ kọ́kọ́ rí wípé wọ́n wú àwọn iyẹ̀pẹ̀ eléyìí tó wà ńlẹ̀, kí wọ́n wú àwọn yẹn kúrò kó tó di pé wọ́n máa bẹ̀rẹ̀ sí ní ṣe ojúlówó iṣẹ́ gangan. Àmọ́ ní báyìí, a wà.
Wà ní agbègbè Àkútè. A ti ṣetán láti tún béèrè ọ̀kan òjọ̀kan ọ̀rọ̀ lọ́nu àwọn tó jẹ́ olùgbé àtàwọn tí wọ́n ń lo ojú ọ̀nà agbègbè Àkútè. Ohun tí àwọn náà ní sọ, báwo ni ọmọ ṣe sorí náà ní ọ̀dọ̀ tí wọ́n ń bí látàrí ojú ọ̀nà eléyìí tó bàjẹ́ lọ́pọ̀lọpọ̀ ní agbègbè Àkútè. Ẹ má gbé kúrò lórí Kilarigbo Live TV, AY Bello yín náà sì ni. Ẹ má gbé kúrò, ẹ jẹ́ kí a gbọ́ ohun tí àwọn èèyàn ní sọ ní orí ọ̀nà eléyìí tí ìjọba ìpínlẹ̀ Ògùn tí wọ́n fẹ́ bẹ̀rẹ̀ ní ojú ọ̀nà Àkútè náà ní apá bíbá yìí.
Bọ́n bá ṣe parí pẹ̀lú dà ló dáa jù. Ẹtì tán bá ṣe tán bá ra lójú kò dáa. So àwọn nǹkan tó ń ṣe yìí gan, tán bá ṣe kọ́tà tó bá yẹ pé àwọn eléyìí ni omi yìí máa ó yìí máa wọ́ gbogbo ẹ̀ lọ náà ni. Better kan ṣe kọ́tà kan tó wá fill ẹ̀ báyẹn, tó bá fill ẹ̀ báyẹn kan dẹ̀ dáadáa sí better, ó dáa. Ọ̀nà tí ọ̀dà ẹ̀ Àkútè Àjùwọ̀n Road, àwọn ọ̀nà yẹn ò dáa rárá rárá títí dé Àgbàdo, ọ̀nà yẹn ó worse jù. But gutter tí ò sí òun ọ̀nà tí ń bàjẹ́, tí gutter bá wà, ọ̀nà ò ní ever bàjẹ́ bẹ́ẹ̀.
Orúkọ mi ni Ọ̀gbẹ́ni Kúnlé Ìdòwú. In fact, oríṣiríṣi wàhálà là ń face níbí because ẹ bá wo àwọn mọ́tò yìí nísìnyí, even part wọn gan ti wọ́n gan nísìnyí, and ẹ bá dẹ̀ rí gbogbo táyà, ball joint mọ́tò, ojú ọ̀nà yìí, in fact, kò is not encouraging at all. And we are, in fact, we will employ if at least with what we are seeing, if they can do something about it, a máa appreciate it. But ká sọ tuntun, ká sọ tuntun, kò easy fún wa rárá. Nǹkan tó wà bẹ́ẹ̀ ni pé wọ́n ní oníkùn ló mọ̀ọ́kà, because àwa gẹ́gẹ́ bí ẹnìkan a mọ ohun tó ní ní mind, but tó bá ṣe pé wọ́n máa bá wa ṣe débi pé a lè ṣe é rìn dáadáa ni, at least a máa appreciate ẹ̀. But tán bá kàn wulẹ̀ tún ṣe ní èvèrè ní tọkàn fọwọ́ pa tán gbé kúrò ńbẹ̀ nísìnyìí, tí òjò bá tún bẹ̀rẹ̀, a tún padà sí normal ibi tí a ti ń bọ̀ náà ni, pé bí ìgbà tí ó àwọn ṣe kankan náà ló rí. But tán bá lè rọ́jú, tán bá lè bá wa ṣe kán dà kó dùn rìn, at least oríyìn náà ni fún ìjọba wọn. Mi ò ní ìmọ̀ràn méjì pé ìrànlọ́wọ́ tí ìjọba bá fi pé àwọn lè ṣe fún àwọn aráàlú, at least láti at least concerning this road, tá a bá ní good road, at least mo gbogbo wàhálà téèyàn ń dojúkọ, even nípa transportation, tẹ́ bá ń béèrè iye owó tó ń fi ń wọ mọ́tò níbí yìí, torí bí ọ̀nà ṣe rí òun ló jẹ́ kó rí bẹ́ẹ̀. Ká sọ pé ibi tọ́nà ti da nísìnyìí, ìwọ gan tó fẹ́ gbéwó mọ́tò sókè, ìwọ gan wàá kọ́kọ́ rò pé ẹ̀ẹ̀mejì kó tó lè ṣe pé ó máa ṣerú nǹkan báyẹn. But a rọ ìjọba tí wọ́n bá lè bá wa ṣe ọ̀nà yìí, at least inú wa á dùn lọ́pọ̀lọpọ̀ gẹ́gẹ́ bí aráàlú.
Ẹ̀yin aráalé, gẹ́gẹ́ bí wípé náà láti sọ fún yín tẹ́lẹ̀ wípé agbègbè Alágbolé náà láti wá sí Àkútè. Àmọ́ ní gbogbo àwọn ohun tí a rí ní Àkútè náà, gẹ́gẹ́ bọ́mọ ṣe sorí ní Alágbolé, òun náà lọ́mọ ṣe sorí ní Àkútè, torí àwọn òkúta eléyìí tí ìjọba náà àwọn fẹ́ fi ṣiṣẹ́, òun náà la tún rí ní Àkútè eléyìí tí wọ́n sì ti ń gbìyànjú láti da iyẹ̀pẹ̀ sí ojú ọ̀nà náà láti jẹ́ kí àwọn èèyàn lè máa rí ọ̀nà lọ dáadáa lásìkò yìí. Àmọ́ ìbéèrè ibẹ̀ ni wípé ǹjẹ́ ó tiẹ̀ yẹ kí ọmọ ènìyàn, pàápàá jùlọ àwọn tí wọ́n jẹ́ olùdìbò fún àwọn tí wọ́n jẹ́ àwọn tí wọ́n wà ní ipò ìṣèjọba ní orílẹ̀-èdè Nàìjíríà, ǹjẹ́ ó yẹ kí wọ́n tiẹ̀ máa jẹ̀yà kó tó yìí? Ǹjẹ́ ó yẹ kí ìjìyà tó tó yìí yẹ kó wà fún àwọn ènìyàn kó tó di wípé ìjọba tiẹ̀ máa gbégbèsè eléyìí tí ó mọ́yán lórí láti mú ayé rọrùn fún àwọn tí wọ́n jẹ́ olùdìbò ní orílẹ̀-èdè Nàìjíríà? Tẹ́ bá wò báyìí rí wípé ní agbègbè bíbá, ohun tó ṣe wá ń kan àwọn èèyàn lóminú jù, òun náà ni wípé ǹjẹ́ iṣẹ́ eléyìí tí ìjọba ń ṣe lọ́wọ́ báyìí ní ìpínlẹ̀ Ògùn ní agbègbè Àkútè Alágbolé, ṣé kì í wípé iṣẹ́ ilé iṣẹ́ kì í ṣe iṣẹ́ ilé tó jẹ́ wípé àfọwọ́rá lórí lásán? Nítorí tá bá wo ẹ̀yìn mi níbi tí mo dúró sí, a rí wípé kì í ṣe pé bóyá wọ́n ti wú iyẹ̀pẹ̀ àmì ojú ọ̀nà eléyìí tí wọ́n ṣe tẹ́lẹ̀, a rí wípé wọ́n tún da iyẹ̀pẹ̀ sí débi wípé wọ́n tún ṣe kí ni wọ́n fẹ́ jẹ́ kó bá eléwàlẹ̀ kó bá a dọ́gba. Téyì tó jẹ́ tó wà tẹ́lẹ̀ gan ó ti bàjẹ́. Ní agbègbè Àkútè lè ta wàyí náà, afárá kan wà ń bẹ̀ léyìí tí wọ́n ti ó jẹ́ pé iṣẹ́ àṣepatì ká máa rírọ àwọn iṣẹ́ báyìí ní àwọn agbègbè níbi tí àwọn èèyàn ń gbé. Tá bá ṣàfárá yìí, ṣebí tíjọba bá ṣàfárá yìí, ṣebí fún àwọn aráàlú eléyìí tí wọ́n dìbò yàn wọ́n náà ni láti lè jẹ́ kí lílọ sókè kó ṣe kí ni kó rọrùn fún wọn. Ṣùgbọ́n afárá rè léyìí tó jẹ́ wípé iṣẹ́ ò lọ́mọ́ ń bẹ̀ tí wọ́n ti patì, ojú ọ̀nà rèé òun náà ló bàjẹ́ yìí, bó ti yẹ pé wọ́n ti ń gbìyànjú láti da iyẹ̀pẹ̀ sí. Àmọ́ ṣé irú iṣẹ́ báyìí òun náà ni àwọn èèyàn nílò nírú àsìkò tá a wà yìí, àbí iṣẹ́ ilé tó yẹ mọ́ lórí kọ́ da ọ̀dà sí kí ọkọ̀ lè máa lọ? Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ń pariwo kódà nínú àwọn ọ̀rọ̀ eléyìí tí ìfọ̀rọ̀wérọ̀ ta ní pẹ̀lú àwọn Ọlọ́kọ̀ ní agbègbè yìí, òun náà ni wípé ọ̀pọ̀lọpọ̀ ọkọ̀ òun náà ló ti bàjẹ́ sí ojú ọ̀nà yìí látàrí bí ojú ọ̀nà tí ò da. Ẹ wò yẹn alẹ́ bó bá ṣe ń lọ, gbogbo bí ojú ọ̀nà iṣẹ́ ìjọba ṣe ń lọ ní agbègbè Alágbolé, Àkútè, Àjùwọ̀n, Lambẹ́ Road, òun náà la máa mú wá fún yín lórí Kilarigbo Live TV. Lẹ́ẹ̀kan sí, orúkọ tèmi ni AY Bello. Ẹ má gbé kúrò torí gbogbo bó ṣe ń lọ, ọ̀rọ̀ tó ń lọ ní o, ohun tó jẹ́ pé ọ̀rọ̀ sunukun sí ni, ojú sunukun báyìí òun náà la sì gbọ́dọ̀ fi wò ọ̀rọ̀ tó kan tílé, tó kan aráalé, tó kan ará oko, tó kan tó lórí tẹlẹ́mù tí ó jẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, òun náà ni ọ̀rọ̀ yìí. Lórí Kilarigbo Live TV, a máa mú wá fún yín gbogbo bó bá ṣe ń lọ lórí ọ̀nà ti Àkútè, Àjùwọ̀n, Lambẹ́ Road, a máa mú wá fún yín. Ẹ má gbé kúrò, ẹ máa wo Kilarigbo Live TV.